Èdè ìmọ̀ràn tòun ti ròyìn yàjóyàjó tí ò lẹ́jà ń bá kàn nú. Àwọn ètò àgbọ́kọ́gbọ́n àgbọ́gbádùn lọ́lọ́kun òjọ̀ kan, gbogbo ẹ̀ lápapọ̀ níkànnì Fresh 106.9 FM Èkìtì. Gbogbo ohun tó fẹ́ gbọ́ lójú kan ló wà. Gbọ́ bó ṣe ń kilẹ̀ fàlàfàlà.
Ẹ já máa kíra wa káàbọ̀ sórí ètò yìí lórí pápá ni ìkànnì Fresh FM 106.9 tí ń bẹ ládùn Èkìtì nílé orin gangan. Ẹ̀bí tá a ti ń jára wa tán rèé, tá a ti ń ṣàlàyé rẹ̀ bó ti ń lọ bó ti ń jẹ́ gangan nínú ìròyìn eré ìdárayá ni tí ò ní wọ́n pẹ́ tàbí ṣùgbọ́n kankan nínú o. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ọ̀yá já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kó yé wọn tán. Ẹ ti mọ̀ pé àjà ń já tẹ́tẹ́ rí yẹn, ó máa ń díjà sílẹ̀ dígbòrò ayé ni. A gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ jáyé tì náà, a gbọ́dọ̀ jáyé bẹ́tà kádẹ̀ tó ṣàlàyé rẹ̀ kó tún yẹ yín tán ni. Ọ̀yá bó wọn ṣe ń forí gbè fàṣọkàdà pàgbà sínú ọ̀wọ̀n. Ẹ já ṣàlàyé rẹ̀ kúnnákúnná fúnra wa, kájọ wo bọ́ ṣe gíra wọn bí ẹni gélá. Ẹ ti mọ̀ pé ẹgbẹgbẹ̀rún ègé kọ́dà bẹ́ẹ̀ bá ju lẹ́gọ̀fà jù bẹ́ẹ̀ lọ, ẹrú gbọ́ ẹ̀yọ̀ kan nìyẹn náà. Mọ̀tẹ́ dátà mo gbọ́ bọ́dì fáínálì. Ẹ jẹ́ tó fẹ́ tòkèlú ti ṣàlẹ̀ pèpè ká tó sáré tó fúnra wa tán o, pẹ̀lú bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń jẹ́ gangan nínú ìròyìn eré ìdárayá ni tí ò ní wọ́n pẹ́ tàbí ṣùgbọ́n kankan nínú o. Ọ̀yá lórúkọ gbogbo àwọn aláṣẹ.
Nínú kẹ́ni Fresh FM 106.9, lórúkọ gbogbo ẹ̀yin tèmi ó tẹ́ ẹ ti gẹ̀gùn kábẹ̀ tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ mọ́ gbọ́ ọ̀ya kẹ́ ẹ túbọ̀ kẹ́ ẹ túgbà lórí bó ti ṣẹlẹ̀, bó ṣe lọ, bó ṣe ń jẹ́ gangan inú ìròyìn eré ìdárayá ni o lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nílẹ̀ adúláwọ̀, ká tó wá kọjá lọ sókè òkun gangan. Ọmọ Táyọ̀ yín rèé, ọmọ bíbí inú Adékòjọ ọ̀rọ̀ bẹ́lẹ̀ àdìtàn lórí ètò lórí pápá ni ní kẹ́ni Fresh FM. Ọ̀yẹ́ jẹ́ tẹ́nàràn lẹ́yọkọ̀ kejì kájọ wo bó ti ṣẹlẹ̀, bó ṣe lọ gangan látòrílẹ̀‐èdè Nàìjíríà ni nínú ìròyìn eré ìdárayá ọlọ́kùn òjọ̀kan bó ti ń sodo sódì ayé. Ọ̀yá bẹ́ẹ̀ tí ń gbọ́lẹ̀ tún wò lórí ìkànnì Fresh FM, Fresh FM 106.9 FM, Adó Èkìtì lápá àbí ni, tàbí kẹ́ ẹ̀ tún yí yẹ̀ wò lórí ìkànnì tọ̀rọ̀ balẹ̀ àdìtàn, ìkànnì Facebook náà tún nìyẹn. Bẹ́ẹ̀ tí ń wò ní kẹ́ ẹ máa ṣíà rẹ̀ bó ti ń ṣẹlẹ̀, bó ṣe lọ, bó ṣe ń jẹ́ gangan nínú ìròyìn eré ìdárayá o tí ò ní wọ́n pẹ́ tàbí ṣùgbọ́n kankan nínú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Ọ̀yá já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kò yé wọn tán. Ẹ ti mọ̀ pé ajá ń já tẹ́tẹ́ rí yẹn, ó máa ń díjà sílẹ̀ dígbòrò ayé ni. A gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jáyín tì náà, a gbọ́dọ̀ jáyín bẹ́tà kádẹ̀ tó ṣàlàyé rẹ̀ kó tún yẹ yẹn tán ni o. Ẹ gbọ́ mi dáadáa, ẹ jẹ́ tẹ́nàràn lẹ́yọkọ̀ kejì káwọ́ bó ti ṣẹlẹ̀, bó ṣe lọ. Ọ̀rọ̀ lórí tí Blessing Ọ̀kẹ́gbàrè, ọmọ eléré sísọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni, tí wọ́n sọ wípé o egbògi olóró kan lọ́mọ̀ lò ṣe é rántí nígbà náà nílùú Tokyo gangan ló ti ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Japan ni ó nígbà tán lọ sínú ìdíje ti Tokyo tó jẹ́ sí Olympics tó wáyé nígbà yẹn. Blessing Ọ̀kágbàrè eléyìí tí Grace Ọ̀kágbàrè ẹ̀gbọ́n rẹ̀ nì tó fi tẹ́jú tàjọ AFN orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Nàìjíríà lójúmọ́lẹ̀ lórí àbúrò rẹ̀ ó eléyìí tó sọ wípé wọ́n dágun lásì nígbà tí ṣòro dé bọ́mọ nìyẹn. Ọyẹ ẹ̀ wá gbọ́ bó ti ṣẹlẹ̀ rèé. Wọ́n ti tẹnu bọ̀rọ̀ láti inú àjọ TFN gangan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fèsì padà fún Grace Ọ̀kágbàrè wípé kí ni ń ṣe ọ́. Wọ́n ní kọ́mọ̀ wo bẹ́ẹ̀ o. Wọ́n ní torí kíni? Wọ́n ní bójú rẹ̀ ọ̀bá tó toko, ṣé bójú rẹ̀ tó tilé náà náà? Àjọ FN sì sọ̀rọ̀, wọ́n ní Blessing Ọ̀kágbàrè àwọn ọ̀dágun lásì o lórílẹ̀‐èdè Japan ní Tokyo nígbà náà lọ́hùn-ún. Wọ́n nígbà tí wàhálà bẹ́ẹ̀lẹ̀ o nípele semi-final yẹn, ṣé mọ̀ pé àìsàn alẹ́ ọjọ́ semi-final ó ní wọ́n lè kàbàkàbà kúrò lórí ìlà ipe kò lè sáré mọ́ nítorí pé Blessing Ọ̀kágbàrè wọ́n ló lo egbògi olóró ni o, òun ló gbẹ́mì tó fi ń sáré gangan. Ọjà ṣe fẹ́ gbọ́ bó ti ṣẹlẹ̀, bó ṣe ń wáyé lọ báyìí lórí ti Blessing Ọ̀kágbàrè yẹn. Wọ́n ní nígbà náà kẹ̀dẹ̀rẹ̀, wọ́n ní àwọn kó àwọn kan lọ sínú yàrá ilé ìtura bíi tó wà ipe kanu máa bá a ní gbólóhùn pápá ní o kọ́mọ bá a ronú láronú jù. Wọ́n nígbà tí náà rí wọkọ̀ ní pápákọ̀ òfurufú, ó nìkan mọ̀ tó kọ́ ló lọ. Àjọ AFN wọ́n náà tó pèsè àwọn kan o tí wọ́n jọ dé pápákọ̀ òfurufú nígbà tí ń darí bọ̀ wálé ni o, níbi tí wọ́n ti lè kàbàkàbà kúrò níbẹ̀. Wọ́n wá béèrè nǹkan kan lọ́wọ́ Grace Ọ̀kágbàrè. Wọ́n ní ẹ̀jẹ̀ àbíọ́ o. Wọ́n ní sáwọn làwọn sọ pé kí Blessing Ọ̀kágbàrè ní kọ́ lọ lé gbòógì olóró ni àbí sọ́mọ kékeré ní Blessing Ọ̀kágbàrè yìí gangan kọ̀mọ́ tó yẹ kó lò àti tí ò yẹ kó lò ni o. Wọ́n níbo làwọn ti dágun la sí Blessing Ọ̀kágbàrè kọ́ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ báyìí àdìtàn ọ̀ya fún wọn bẹ́tà. Ẹ fẹ́ gbọ́sẹ̀ fẹ́ mọ̀ jẹ́ tó fún yín tọ́bó tí ìṣẹ̀lẹ̀ bó ṣe ń lọ. Ọmọ àríjàgbá nínú ìjà ti UFC Division 2 champion nígbà kan rí ni Henry Cejudo, ó mọ̀ ti sọ̀rọ̀ lórí tọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí gangan. Ọmọ yẹn ti ń jà nínú ìjà àríjàgbá ní gbogbo àgbáyé ni o. Kamaru Usman ní the reigning UFC welterweight lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn o. Ọmọ alágbára gbogbo wọn ni o nínú ìjà ti UFC, ìyẹn Ultimate Fight champion ní ọmọ tí ń bẹ ńlẹ̀ lásìkò tá a wà yìí nìyẹn o, táyé ń wárí fún. Ó ti sọ̀rọ̀ lórí ọmọ yìí Henry Cejudo. Ó ní bá ọba fẹ́ da lágbára dáadáa, ó ní láti lọ já o nínú ìjà ti UFC middleweight champion níbi tí ó ti pàdé Israel Adesanya nù tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Cejudo tó ń sọ̀rọ̀ fún ọmọ yìí Kamaru Usman, ó ní sọ fẹ́ gbọ́, ó ní bá ọba fẹ́ da lágbára pópó, bá ọba fẹ́ da lágbára yányán, ó náà gbọ́dọ̀ pàtọ̀ rẹ̀ tì ní, ọ gbọ́dọ̀ gbé Israel Adesanya kọ́ ọjà ọ̀rẹ́ tí mẹ́ láàrin yín ni o. Ẹ gbọ́dọ̀ jọ fìjà pẹ́ ta dáadáa, bẹ́ẹ̀ bá nara yín, bẹ́ẹ̀ bá kojú ara yín, kó o sì jáwé olúborí o. Á jẹ́ wípé o ò tí ì dá lágbára yányán, o ò tí ì dá lágbára pátápátá korogodo ni. Ọmọ yẹn kẹ̀dẹ̀rẹ̀ Kamaru Usman yẹn, ọmọ tẹ́ ẹ rí tẹ́ ẹ gbọ́ yẹn, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni. Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀? Lópin ọ̀sẹ̀ tó rí kọjá yẹn, òun náà ló nà Colby Covington, ìyẹn nílùú kejì tó tún lù nìyẹn o. Ọ̀nà níbi tó ti ń defend belt tí ń bẹ lọ́wọ́ rẹ̀, belt ìjà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ gangan. Inú ọmọ yẹn tún ṣẹ́gun onígbà kejì tí ó tún na Colby Covington, òun ló tún fẹ́ gbá sí i lára. Wọ́n ti wá fi ń ṣe àpèjúwe ọmọkùnrin kan àáríjàgbá nínú ìjà ti UFC welterweight tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn George Seberi.
Wọ́n ní Sean Perry yẹn gangan, òun lálágbára nínú ìjà tí welterweight, bẹ́ẹ̀ náà tún lálágbára nínú ìjà tí middleweight yẹn gangan. Wọ́n ní bí Kamaru Usman bóun náà bá di alágbára pópó, èèyàn bíi Joseph Perry, àjẹpọ̀ ní láti bá Israel Adesanya, kó ní láti bàjá dáadáa ni o. Gẹ́gẹ́ bí ọmọdé adúláwọ̀ míì àtọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn méjèèjì wọ́n jẹ́ gbọ́dọ̀ fìjà pẹ́ta ni o, ká pàdé ara wọn, kan nara wọn dáadáa kó tó di pé Kamaru Usman yóò wá di Joseph Perry yẹn gangan, ẹni tó fi ń wé lásìkò yìí nìyẹn. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ni tó jù yẹn lẹ̀. Ọ̀yà pápá ní pápá lórí pápá, mo wà ní kánní Fresh FM 106.9 l'Adó Èkìtì lápá àbí gangan. Ṣe é tún gbọ́ bó ṣe ń ro? Ọ̀yà pẹ̀lú àbúrò Tyson Fury àti ọmọ aríjàgbálẹ̀ Bìrìtìkó, ìyẹn Tony Tommy Fury, tí í ṣe àbúrò Tyson Fury, òun àti Jake Paul, ó ní wọ́n jẹ́ palẹ̀ mọ́ láti bára wọn fà nínú ìjà alágbára kan ni tí ọmọ wáyé ní Las Vegas gangan lápá ilẹ̀ Amẹ́ríkà náà nìyẹn. Bàbá di ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2021 gangan. Bẹ́ẹ̀ náà ni ó ọmọ yìí nínú eré ìdíyà ti NFL àti NBA, àwọn méjèèjì wọ́n fẹ́ jọ bára wọn jà. Frank Gori nínú ìdíje ti NFL nílẹ̀ Amẹ́ríkà àtọ́mọ agbábọ́ọ̀lù basketball nígbà kan rí ni nínú ìdíje ti NBA lápá ilẹ̀ Amẹ́ríkà náà ni o, Deron Williams, àwọn méjèèjì wọ́n jọ bára wọn jà nínú ìjà yẹn gangan. Bá di ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2021, undercard níjà tiwọn lábẹ́ ìjà ti Tyson Fury, lábẹ́ ìjà ti àbúrò Tyson Fury yẹn Tommy Fury àti Jake Paul, àwọn méjèèjì tí wọ́n ń palẹ̀ mọ́ báyìí láti bára wọn fà, láti bára wọn jà ni. Ṣé ẹ fẹ́ gbọ́? Bàbá Tyson Fury rèé, ìyẹn John Fury, ó ti sọ̀rọ̀. Ó ní kó tó di pọ́nmọ́ òun Tyson Fury, ọba ọmọ yẹn Tyson Fury, ọmọ ọdún 33 yẹn, 33 years ni, ọba ọmọ aríjàgbálẹ̀ Amẹ́ríkà Deontay Wilder, ọba jà nínú ìjà lẹ́ẹ̀kẹta tiwọn níbi tó ti nà ní belt jẹ́ ti WBC heavyweight champion tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní lára Las Vegas níjọ́ òní nìyẹn o. Nínú ìjà lẹ́ẹ̀kẹta tó wáyé lọ́wọ́ wọn níbi tí Tyson Fury tó ti nà Deontay Wilder nígbà kejì nìyẹn o. Ṣé ẹ fẹ́ gbọ́? Bàbá rẹ̀ John Fury, ó ti sọ̀rọ̀. Ó ní iṣẹ́ ẹ̀rọ mọ̀ òun, ó ló ti léṣe lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pọ́ pàdé Deontay Wilder níbi tí wọ́n ti pàdé ara wọn nù. Ó ní Wilder nígbà náà, òun ti mọ̀ pọ́ máa jẹgba ni. Bàbá Tyson Fury, John Fury, ó ló sọ̀rọ̀ sí gbòòrò ayé bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bẹ́lẹ̀ dìtọ̀ fún wọn better. Ọjà bó ti ṣẹlẹ̀, bó ṣe lọ, bó ṣe ń yá ọ, tá a dẹ̀ ń jára wa tán jẹ́ tó fún yín lápá àbí ni nínú ìròyìn eré ìdárayá ọlọ́kọ̀ òjọ̀ kan ni o, tí ò ní wọ́n pẹ́ tàbí ṣùgbọ́n kankan nínú. Ọmọ kékeré, ọmọ agbábọ́ọ̀lù tẹ́nísì rẹ̀, ọmọ lẹ́bìrìtì kò yìí, ọmọ tẹ́ ẹ mọ̀ dáadáa bí ẹni mowó ni, Emma Raducanu, ọmọ tó gba ẹfẹ yẹtú yẹsọ fún Grand Slam title àkọ́kọ́ rẹ̀ nìyẹn o, tó tún gbà wálé fúnlẹ̀ Bìrìtìkó látọdún 44 sẹ́yìn ni o. Ọ̀yẹ́sẹ̀ fẹ́ gbọ́? Ọmọ yìí lọ kópa nínú ìdíje ti ọba Australian Ladies Event lánàá. Ìyá 6-1 àti 6-7 tọ́já sí 0-7 sí 7-5. Ó náà fi nà ọmọ orílẹ̀-èdè China yìí gangan, ìyẹn Wang Zunyu. Ó náà lólu Raducanu ọ̀nà lánàá ni. Ní kété tí Emma Raducanu tó fọ́nrán jìyà tán, ó ló kéde akọ́nimọ̀ọ́gbá tó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé lọ́sẹ̀ yìí ó lóun ó kéde akọ́nimọ̀ọ́jà wọn o, ẹni tọ́jà wípé yá ọmọ kóhun ni ó bá a ti gbá tẹ́nísì yìí dáadáa. Ẹ má gbàgbé pọ́mọ̀ yìí ti pínyà pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nígbà tó gba ife ẹ̀yẹ ti US Open tán níjó òní nìyẹn o. Ọ̀yàṣẹ́ fẹ́ gbọ́ báyẹn, ó ti kéde Tabin Bẹ́ẹ̀sì, òun ló kéde náà gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ báyìí o. Wang Zunyu, ọmọ 20 ọdún ní, ipò 46, 106 position iná ló wà ní gbogbo àwọn ọmọbìnrin agbábọ́ọ̀lù tẹ́nísì tí ń bẹ ní gbogbo àgbáyé lọ́dọ̀ tiwọn. Bó tó jẹ́ wípé o, Emma Raducanu, lọ́jọ́ Monday, ọjọ́ ajé ọ̀sẹ̀ tá a wà yí gangan, wọn lọ bọ́ sípò ogun gẹ́gẹ́ o lágbà àwọn ọmọbìnrin agbábọ́ọ̀lù tẹ́nísì gangan nìyẹn o. Lásìkò tá a wà yẹ, ọmọ yìí ti kojú ìkọlù méjì rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́dẹ̀ ti rí ìjákulẹ̀ tó lóòrìn dáadáa. Ọ̀rọ̀ bẹ́lẹ̀ tìtọ̀ fìyẹn lẹ̀, ọjà já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ better kò yé wọn tán. Ẹ ti mọ̀ pé ajá ń já tẹ́sẹ̀ rí yẹn, ó máa ń déjà sílẹ̀ nígboro ayé ni. A gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jáyín tì náà, a gbọ́dọ̀ jáyín better kádẹ̀ tó ṣàlàyé rẹ̀ kó tún yẹ yín tán ni. Bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń jẹ́ gangan nìyẹn. Ọ̀yá King Genesis, mórí ẹ̀ dáadáa, ìkànnì Facebook lápá abẹ yẹn, bẹ́ẹ̀ ṣe ń gbọ́lẹ̀ tó ń wò, ọyẹ ẹ̀ tó gbọ́ mi better lápá àbí ni. Sunday Adéníyì Ògúntú àṣẹ náà, ó ti dúró kabẹ̀ kákàlákà bí eyín afọ́gun ni. Mark Adémọlá àtúbàbà, àwọn tí Manchester United tán tì dín nígboro ayé nìyẹn náà. Ṣe é fẹ́ gbọ́, ṣe é fẹ́ mọ̀? Ọyá bó ti ń ṣẹlẹ̀ nìyẹn. Ismail John Jimoh Adédèjì, wọ́n ti dúró kakaraka sórí ìkànnì ti Facebook nìyẹn o. Bá a ti ń jù ní wọ́n hàn lọ́dọ̀ tí wọ́n lápá bẹ́ẹ̀ náà. Ọjà bẹ́ẹ̀ ṣé ń wò ní kẹ́ ẹ̀ mọ̀ ṣẹ́ rẹ̀. Rájí Nafiu Abiodun, òun náà ti dúró lórí ìkànnì Facebook yẹn o. Títí Títí Láyọ̀mí, ọmọ ìyá pólì, bó ló ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tẹ̀yìn náà? Àwọn ọmọbìnrin faragbẹ́gbà o fórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀yà ń bọ̀ bẹ́ẹ̀, máa já yín tán ni. Ẹ̀jẹ̀ tó sáré tó fún yín tán lápá àbí o lórí Tande Murray, ọmọ agbábọ́ọ̀lù tẹ́nísì number 1 àgbáyé nígbà kan rí ni, ó tún rí ìjákulẹ̀ mi o nípele àkọ́kọ́ ìdíje ti Stockholm Open. Ìyá 6-1, 7-6, 9-7, olófìjàmọ́dédé Norway, ìyẹn Victor Durazovic ni olófaragbẹ́gbà lọ́dọ̀ rẹ̀ níbẹ̀ yẹn gangan. Ní báyìí, Adimure o yọ lọ.
Palẹ̀mọ́ dààmú orílẹ̀-èdè tìtàló number 1 àgbáyé nígbà kan, ó tún lọ pàdé ọmọdé tìtàló, ìyẹn Jannik Sinner, tí ń bẹ nípò kẹwàá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìpele ìkọlù kejì ni o, ó ní wọ́n ti pàdé ara wọn. Number 1 àgbáyé nígbà kan rí, Andy Murray, ẹni tí ń bẹ nípò 43, 143 position, ó ní wọ́n fi sí gbogbo àgbáyé báyìí. Ṣe é rántí o, ìpèsè tọmọ náà ni olólè sẹ́yìn nínú eré ìdárayá ti tẹ́nìsì nígbà kan rí tí ò jẹ́ kó lè bá mọ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nìyẹn náà lágbo tẹ́lẹ̀ ìdárayá ti tẹ́nìsì ni kọ́lọ́ bẹ́ẹ̀ ti tọ̀ fílẹ̀ ọjẹ́ pápá pápá lórí pápá mọ́ wà lápá àbí ni níbi tá a ti ń jára wa tán, tá a ti ń ṣàlàyé rẹ̀ bó ti ń lọ, bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń jẹ́ gangan nínú ìròyìn eré ìdárayá ni o, tí ò ní wọ́n pẹ́ tàbí ṣùgbọ́n kankan nínú. Ọyá já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kò yé wọn tán. Ẹ ti mọ̀ pé ajá ń já tẹ́tẹ́ rí ẹ, ó máa ń díjà sílẹ̀ dígbòra ẹni. A gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jayín tì náà, a gbọ́dọ̀ jayín bẹ́tà. Á dẹ̀ tó ṣàlàyé rẹ̀ kò tún yẹ yín tán ni. Ọjà bó wọn ṣe forí gbẹ̀fà sọ́kàtà pàgbà sínú ọ̀wọ̀n. Ẹ jẹ́ ṣàlàyé rẹ̀ kúnnákúnná fúnra wa o, káwo bọ́ ṣe gíra wọn bí ẹni gẹ́lá. Ẹ ti mọ̀ pé ẹgbẹgbẹ̀rún ègé kọ́dà bẹ́ẹ̀ bá ju lẹ́gọ̀ọ́ bàjú bẹ́ẹ̀ lọ, ẹrú gbẹ́ ẹ̀yọ̀ kan nìyẹn náà. Ṣé ẹ fẹ́ gbọ́? Iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, wọ́n ti pa á láṣẹ o fẹ́jìnà Musa Kida àti ìṣèjọba rẹ̀ gangan nínú àjọ ọmọ eré ìdárayá ti basketball orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní gbogbo tí máa ń ṣe yín nìyẹn sọ́lẹ̀. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní kí Musa Kida àti gbogbo àwọn ọkọ rẹ̀ tí wọ́n jọ ṣèjọba o nínú àjọ tí NBBFF lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní gbogbo ohun èlò pátákórogodo àtàwọn ẹrù tó bá jẹ́ ti àjọ NBBF tí ń bẹ lọ́wọ́ wọn, ó ní kí wọ́n lọ dàálẹ̀ báyìí fáwọn ìgbìmọ̀ amúṣẹ́yá mẹ́rin, èèyàn tí mínísítà fẹ́rẹ̀ ìdárayá àti ọ̀rọ̀ ọ̀dọ́ tí wọ́n yàn jáde náà láti iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà torí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú eré ìdárayá. Wọ́n ní ká kó kalẹ̀ ní o fáwọn ìgbìmọ̀ amúṣẹ́yá láti ṣètò rẹ̀ bó ṣe ń lọ lọ́wọ́ báyìí nínú eré ìdárayá ti basketball lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀yá, bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí o, ṣé ẹ mọ̀ pé àjọ NBBF wọn ní àǹfààní láti ṣe ètò ìdìbò ààrẹ tuntun nẹ́nẹ́ wọn nígbà tí gbogbo àwọn lájọ-lájọ ọ̀hún tí wọ́n ń ṣètò ìdìbò tiwọn náà láti yan ààrẹ tí ó máa tukọ̀ eré ìdárayá yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbìmọ̀ amúṣẹ́ṣe iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lérè ìdárayá yẹn tí wọ́n ti yàn wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní ràbájì gan ní pẹrẹu ni o, láti lọ ṣe àlàkalẹ̀ àwọn ọmọ agbábọ́ọ̀lù basketball orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ kópa nínú ìdíje ti FIBA World Qualifiers tí wọ́n mọ̀ palẹ̀mọ́ fún báyìí nìyẹn. Ọ̀rọ̀ bá láti tọ̀ bó ṣe ń lọ nìyẹn náà. Ọjọ́ pápápá nítorí àkókò láàárọ̀ tòní, ẹ̀jẹ̀ tó fún yín tán bó ti ń ṣẹlẹ̀ o, bó ló ṣe jẹ́ lágbo tẹ̀rẹ́ ìdílé àti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ adúláwọ̀ ká tó kọjá lọ sókè òkun gangan. Láti orílẹ̀-èdè Nàìjíríà ni ó, nílùú Tangier lórílẹ̀-èdè Morocco lápá bẹ̀ wọ́n tan náà rí. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Nàìjíríà ti wá ní wọ́n ti wọnú ìgbáradì àkọ́kọ́ wọn lọ lánàá láìsí ọmọ agbábọ́ọ̀lù Napoli ni èèyàn Victor Osimhen àti ọmọ agbábọ́ọ̀lù kan gbọ́dọ̀ ti Àṣàbáàbò Odion Ighalo tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé padà wá láti inú òfẹ̀yìntì rẹ̀ wá gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè bàbá rẹ̀ nìyẹn. John Noble, ọmọ aṣojúlẹ̀ kan gbọ́dọ̀ ti Enyimba, òun náà tún pẹ́ dé o. Ọmọ tó fi rọ́pò Francis sọ̀rọ̀ nìyẹn, aṣojú ilé ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tèyìnbà, ó tún pẹ́ dé. Wọ́n ní kò tí ì dé títí àná nìyẹn náà sórílẹ̀-èdè Morocco ni o. Ọmọ aṣojú ilé méjì Maduka Okoye àti Daniel Pẹ́yẹ o láti orílẹ̀-èdè South Africa, ó ní wọ́n ti gúnlẹ̀ sórílẹ̀-èdè Morocco palẹ̀ mọ́ dẹ́kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Nàìjíríà àti Liberia tí wọ́n kojú ara wọn bá dọjọ́ Sátidé nìyẹn nínú ìkọlù díje kọ̀mẹ́sọ̀ yọ kúrò nínú jẹ́fẹ́ yàgbáyé ọdún tó mọ̀ gangan nìyẹn náà. Ta ni ọlọ́ta ló máa dúró lé o, ó ní wọ́n jọ máa fi ṣe. Ìrètí wà wípé lónìí àwọn mẹ́tẹ̀ tó gúnlẹ̀ sórílẹ̀-èdè Morocco, kódà ọyẹ wọn ti wọ bàálù báyìí láti lọ darapọ̀ máwọn akẹgbẹ́ wọn nílùú Tàǹjà lórílẹ̀‐èdè Morocco nìyẹn náà. Gẹ́gẹ́ bó ṣe jáde o lẹ́nu akọ́nimọ̀gbọ́ kẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles Nàìjíríà, eyín Ọ̀túnba Jọ̀nẹ́túrọ̀, ó ti sọ̀rọ̀. Ó ná pẹ́tẹ́ ọjọ́rú ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ Wednesday lọ́la, ó ná pẹ́ jù. Ó ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan lónìí, ó ní gbogbo wọn gbọ́dọ̀ pẹ́, wọ́n gbọ́dọ̀ dé tán ni bọ́bẹ̀ ju òní lọ. Ó ní ajá wípé o wọn bá nǹkan kan mọ́nu. Ọmọ agbábọ́ọ̀lù tí ó bá dé, ó ní ajá pé wọn bá nǹkan kan mọ́ nìyẹn. Òní gángan lónìí, Victor Osimhen, Odion Ighalo àti John Noble, wọ́n gbọ́dọ̀ gúnlẹ̀ sórílẹ̀-èdè Morocco. Bí bẹ́ẹ̀ kọ́, ó ní ajá wípé o òfò ọjọ́ kejì ọjà ni ńlọ́jà sí lọ́dọ̀ wọn. Ọ̀rọ̀ bẹ́lẹ̀ ní tọ̀bọ̀ tí ń ṣẹlẹ̀ bó ṣe ń wáyé ni adẹ̀ ń fúnra wa bẹ́tà. Ọ̀yàṣẹ́ ẹ̀ tún fẹ́ gbọ́ kí n tún já yín tán, àwò bó ti ń ṣẹlẹ̀ bó ṣe ń lọ gangan nínú ìròyìn eré ìdárayá ọlọ́kọ̀ òjọ̀kan ni o, tí ò ní wọ́n pẹ́ tàbí ṣùgbọ́n kankan nínú. Ṣé ẹ fẹ́ wo bó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Morocco lọ́wọ́lọ́wọ́ báyìí? Lánàá, gbogbo àwọn ọmọ agbábọ́ọ̀lù tó jẹ́ torílẹ̀‐èdè Liberia, ó ní wọ́n ti gúnlẹ̀ sórílẹ̀‐èdè Morocco láti wá palẹ̀mọ́ dẹ́kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Nàìjíríà tiwa tí wọ́n jọ fìjà pẹ́ta lọ́dọ̀ tiwọn nínú. Bó ti ń ṣẹlẹ̀ bó ṣe ń lọ bó ṣe ń jẹ́ adẹ̀ ń jára wa tán. Coach Oguns bá ń kí àwọn tí ń gbọ́ wa lé ẹja sáré tán náà káwò lápá àbí gangan. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Nàìjíríà, wọ́n ti wà ní Morocco lánàá, àrí wọn tí wọ́n ta pọ́npọ́n. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan ní làwọn agbábọ́ọ̀lù wa ti wá ní òkè òkun, gẹ́gẹ́ bí akọ́nimọ̀gbá Super Eagles Nàìjíríà bó ṣe wí wípé ṣe ẹ fẹ́ gbọ́, onífàtíkì ó ti wà lára àwọn ọmọ ẹ̀ pé òun gbọ́n ara wọn nù ni lánàá, ṣùgbọ́n àwọn mẹ́ta nù wọn dé. Ṣé fàtíkì ò ní í sí fáwọn mẹ́ta òun ni àbíbò ní báyìí?
Tá a bá wò á rí wípé lákòókò, mo kí gbogbo àwọn olólùfẹ́ ètò yìí, a kú ojúmọ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. Orúkọ mi ni Coach Ogundeji Joel Oguns. Tá a bá wo ìgbáradì, àjọ ìgbáradì camp Super Eagles lọ́wọ́lọ́wọ́ bá a rí i pé gbogbo wọn ni wọ́n ti ń ṣe dáadáa níbẹ̀. Nígbà tí wọ́n dé, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú láti gym, fi ẹ̀rọ machine ṣeré láti fi gbára ya pẹ̀lú fatigue tó ti lè mú wọn. Ìgbọ́dọ̀ di ìrọ̀lẹ́, wọ́n lọ sórí pápá láti lọ ṣeré ìdárayá ńbẹ̀. Victor Osimhen tí wọ́n expect, ó ṣeé ṣe kó dé bá wọn níbẹ̀ ní pápá ṣeré láàárọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So ṣe rí ẹni tí mo kàn fẹ́ kí General ó kíyèsí, àkíyèsí tí mo fẹ́ kó kíyèsí ni pé àwọn tá a fẹ́ bá gbá, àwọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè da wàrà nù, because àwọn ohun tó pè, tá bá dẹ̀ wo, a rí i pé ìdíje yẹn inú decide bóyá máa lọ sí playoff. Kí n jẹ́ kó yé gbogbo wa, gẹ́gẹ́ bẹ́yìn náà ti sọ lánàá, tá a bá gbàdíje méjèèjì yìí, tá a bá qualify gan kúrò ní group, a tún máa lọ play playoff. So àwọn méjèèjì tá a dẹ̀ gbójúlé gẹ́gẹ́ bí striker yẹn, Ighalo àti Osimhen, àwọn méjèèjì náà ni wọ́n pẹ́ dé camp yìí, but àǹfààní sì tún wà fún wọn láti jẹ́ pé kí wọ́n darapọ̀. So kò sí tá a bá ti lè ṣiṣẹ́ wa ṣiṣẹ́ tí a proof pé táwọn player wọ̀ bá.
Tá a sọ pé seniority la fẹ́ lò.
Seniority la fẹ́ lò. Táwọn player wọ̀ bá dẹ̀ proof pé àwọn fẹ́ gbá, pé àwọn mọ́ ní injury, because Liberia ti ń bọ̀ tá à ń lọ bá wọn ò wá níwà pé wọn ò lè fún wàrà gẹ́gẹ́ bí mo lè sọ, wọ́n sì lè da wàrà nù. A gbọ́dọ̀ gbá draw, a gbọ́dọ̀ gbá draw, a gbọ́dọ̀ jáwé olúborí nínú match yẹn. So ìyẹn ló lè mú wa láì jẹ́ pé ká wà ní hope, torí Cape Verde ní, tí Cape Verde bá lọ win ìwé match, home làwọn náà máa wà ni wọ́n máa wà. Tí wọ́n bá lọ win, táwa bá lọ fìdí rẹmi tàbá gbá lọ gbá draw, ṣe mọ̀ pé 2 points ló wà láàrin wa. So Cape Verde dẹ̀ ní.
Nínú méjì tó wà lẹ́bàá, Nàìjíríà nílò 3 points rẹ̀ káàtì ọkọ̀ gbà ná.
Tá a bá tiẹ̀ kọ́kọ́ lọ gba 3 points ní Morocco yìí, so ó máa fi wá lọ́kàn balẹ̀ pé ó ṣẹ̀ wá worst tá a bá play draw ní Teslim Balogun, ìyẹn lẹ́kọ̀ọ́, because tá a bá wo Cape Verde, àwọn tó pè, àwọn player tó pè, àwọn player gbogbo wọn pátá, Europe ni wọ́n.
Ogún sì kọ́kọ́
Cape Verde yẹn, ó súnmọ́ Brazil. So àwọn tí ò ní opportunity lórílẹ̀‐èdè Brazil gan, wọ́n nationalize ara wọn.
Wọ́n tó ń nà ṣẹ́ wọlé pé káwọn náà dọ́mọ Cape Verde torí bọ́ọ̀lù gbígbá.
So ìdíje yẹn máa jẹ́ ìdíje.
Ó túmọ̀ sí pé Nàìjíríà nígbà tí ó bá pàdé Cape Verde, bọ́ọ̀lù òyìnbó àtàdúláwọ̀ láàfẹ́jọ bára wa gbá.
Bẹ́ẹ̀, yes, ẹ rí i pé àwa aládé máa ń fira wa sí pressure. Tá a bá wo àwọn ìdíje tá a ti gbá sẹ́yìn, mo rántí gbà tí Samson Siasia tó jẹ́ olùkọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ńgbà yẹn, bá a ṣe lọ jáwọ́ bọ́lẹ̀ ní Uyo ńgbà yẹn náà ni. So
Ẹ jẹ́ wá wo nǹkan tí mo fẹ́ wò bẹ́ẹ̀ pé Sierra Leone wá ń jò ní ìwà bá Nàìjíríà, àwọn bíi pé underdog tí wọ́n yẹ kí Nàìjíríà lè gbá wọn lẹ́gbàá, ṣùgbọ́n síyàlẹ́nu bẹ̀, ọ̀mì ni wọ́n mọ̀ bá gbá nínú ilé wa. Tá bá wo bí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Liberia bọ́ ṣe rí lọ́wọ́ báyìí, ẹ rí pé Liberia, a lè fojú wo pé àwọn ọmọ òwò náà ló máa gbá bọ́ọ̀lù. Wọ́n dà pé ọmọ tó ló kọ́nu wọn ìlú ọmọ tó gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Ghana tó padà sọ̀rọ̀ ẹ̀dọ́ ọmọ Liberia báyìí náà ló fẹ́ dàbí alágbára nù wọn tí ayé ń pariwo.
Nǹkan tí mistake táwa orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ sí, pápá wa tá a jẹ́ olólùfẹ́ láti mọ̀ wò àti àwọn tó ń ṣe àkóso eré ìdárayá, àwa believe pé a ná àwọn ọmọ, orúkọ àwọn ọmọ wa là ń wò, orúkọ là ń wò. Ṣẹ́rẹ́ àwọn tí most country tí ò ní yàn láti mọ̀ jẹ́, àwọn náà dẹ̀ ní player tó ń gbá bọ̀, ó lè mọ̀ jẹ́ country tí ta tí a ti rí wọn dáadáa, bóyá bí England kankan, àwọn míì lè wà ní Finland, wọ́n lè wà ní Belgium, wọ́n lè wà Wọ́n lè wà ní Sweden, wọ́n lè wà ní Ukraine tí wọ́n dẹ̀ play dáadáa.
dáadáa.
Even gan, tẹ́ bá ní àwọn country kan bẹ́ẹ̀ tó ń máa lo home base wọn láti fi play. Ṣẹ́ẹ́dí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àbí kí n sọ pé eré ìdárayá generally, lucky ni. Ẹlòmíín bẹ tó yẹ pé bọ́ọ̀lù league tó ń play, ó ń play home base, bọ́ọ̀lù rẹ̀ dẹ̀ dájọ́ ẹni tó ń play ní foreign country lọ, sí ò dẹ̀ ní opportunity bóyá Láti gbéra àbí láti rẹ́ni ràn lọ́wọ́.
láti gbéra.
Tírú ẹni bẹ́ẹ̀ bá wà nínú national team, àwa dẹ̀ máa fojú orúkọ wọn lásán la máa wò, àní wo ibi ẹsẹ̀ wọn, and ó máa ń difficult láti play tí country tó máa lo home base ọ̀sìn, wọn máa ń ní time láti fi ṣègbáradì ju àwọn táwa bá pè láti foreign lọ, àbí country tó bá pè player láti foreign. And tẹ́ bá dẹ̀ wo pápá ṣeré lórílẹ̀ ní Gbogbo ilẹ̀ Áfíríkà, àwọn tó bá jẹ́ home base, tó bá pe team home base, wọ́n máa ń understand any pitch tẹ́ bá gbé wọn lọ. Any pitch tẹ́ bá ti lọ play, wọ́n máa understand it.
Ó dáa, kò dáa, ó rí wọ́gùn wọ́gùn kò wọ́gùn nígbà pé ibi táwọn náà tiẹ̀ kún ti ń dà pàbò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
Ó dáa, kò dáa. Because home base ni wọ́n, so ibi tí wọ́n dẹ̀ ti ń dà papọ̀ bòónù, àwọn players, foreign player, àwọn òdẹ̀ ní fẹ́ play lórí astroturf because ó máa ń detect injury fún majority wọn. Ẹ lè rí títí títí táwọn Mikel fi ẹ̀yìn tì, ẹ lè rí kí Nàìjíríà fẹ́ play, kí wọ́n play lórí astroturf, àfi tó bá jẹ́ away match tí CAF bá approve fún wọn. Wọ́n pé Nàìjíríà, wọn ò ní play rẹ̀.
Tọ́ ìkànnì Fresh FM 106.9, Abdul Èkìtì gangan la wà pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn níbi tá a ti ń jára wa tán.
14, 15, ó pé, ó pé, ó pé 15.
Lukú, kí ló dé tó ń ṣàwó pọ̀ láàárọ̀ kùtù?
Mo máa fẹ́ fi ralẹ̀ lọ́dọ̀ tí Pọ́ǹpì Plano Estate ni.
Ṣé 15,000 ló wá fẹ́ fi ralẹ̀ lọ́dọ̀ tí Pọ́ǹpì ni?
Ẹ ibẹ̀ ni kò dúró sí. 15,000 ni wọ́n ń san lóṣooṣù fún ilẹ̀ lọ́dọ̀ tí Pọ́ǹpì. Wo, wọ́n ti di bàbá onílẹ̀.
Ẹgbọ́n, ẹ̀yin èèyàn mi, ṣó possible ṣá?
Ọ̀dọ̀ tí Pọ́ǹpì lálẹ́ mẹ́yà o.
Àràǹbarà bàbá ìdúró tún wọlé dé. Tí Pọ́ǹpì Plano Estate Site 3, Láfà Road, Adó Èkìtì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ wípé èròǹgbà ọkàn iléeṣẹ́ tí Pọ́ǹpì ní kí gbogbo ènìyàn donílẹ̀ donílẹ̀ lẹ́kìtì. Ìdí rèé tá a tó fi ṣàgbékalẹ̀ tí Pọ́ǹpì Plano Estate Site 3. Èyí ni yóò fún gbogbo àwa oníṣòwò, olókoòwò kéékèèké, babalẹ́jẹ́, ìyálọ́jà, gbogbo ọlọ́kadà àti awakọ̀ pátápátá láǹfààní láti donílẹ̀ donílẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. ₦400,000 péré ní plọ̀tì ilẹ̀ kan. Àmọ́ ìrọ̀rùn bẹ̀ wá ni pé a san ₦55,000 péré lákọ̀ọ́kọ́. Tá a sì máa san èyí tó kù ní 15 15,000 naira fún odindi ọdún kan àtoṣù 11. Kí gbogbo oníṣẹ́ owó àtoníṣòwò tètè kọjá lọ sọ́fíìsì tí Pọ́ǹpì tó wà ní nọ́mbà 9, Ọbáfẹ́mi Adébólú Street, GRA Onígàrí, Adó Èkìtì. San ₦55,000 báyìí. Kó o sì fọdún kan àtoṣù 11 parí èyí tó kù. Ló bá donílẹ̀ nìyẹn láì láàgùn. December 31st ọdún yìí ni promo yóò dópin o.
Ìròyìn ayọ̀ rèé, ilé epo Rain Oil ti ṣe ẹ̀ka ilé epo náà sípínlẹ̀ Èkìtì. Ó dára bẹ́ẹ̀, pẹ̀lú bí ilé epo náà ṣe ń ta àwọn ẹ̀ka rẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí, ọ̀pọ̀n rẹ̀ ti tún kan ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ rere, ilẹ̀ yìí, ilẹ̀ yẹ. Ẹ kàn sí ẹ̀ka ilé epo yìí tó fìkàlẹ̀ sí òpópónà Àdó sílùú Ìkẹrẹ́ láti ra ojúlówó nǹkan pẹ̀lú ilé epo Rain Oil. Ìdánilójú fún ojúlówó àti ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo epo pẹtiró tẹ̀ bára ní èyíkéyìí ilé epo Rain Oil. Lítà wọn sì pé pérépéré. Láti wá ṣàjọyọ̀ pẹ̀lú bí ilé epo náà ṣe ń wọ ìpínlẹ̀ Èkìtì, ilé epo Rain Oil ṣèlérí pé 100 àkọ́kọ́ oníbàárà tó bá ra epo ni yóò gba ẹ̀bùn ọ̀fẹ́ fún ohunkóhun tó bá rà nílé epo náà. Ó yá, kílẹ̀ dúró dè? Ẹ tètè kàn sí wọn lónìí.
Kérésìmesì ọdún dé.
Kérésìmesì ọdún dé, ọdún olówó, ọdún ọlọ́mọ. Ìdí rèé tí iléeṣẹ́ Fresh 106.9 FM tó kalẹ̀ sí Falẹ̀gàn nílùú Adó Èkìtì ṣé ń pe gbogbo ẹ̀yin òbí àtàlágbàtọ́, ẹ̀yin ìjọ Ọlọ́run, ẹ̀yin iléèwé lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà láti gbé àwọn ọmọ yín wá wo bàbá kérésì iléeṣẹ́ Fresh FM. Ó ń bọ̀ láti ilẹ̀ Róòmù pẹ̀lú àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ táwọn ọmọ yín ò fi ṣèfàjẹ́. Ẹ kúkú ti mọ ìkànnì Fresh FM yàtọ̀ bó ṣe máa ń ṣèkẹ́ àwọn ọmọ kéékèèké, bẹ́ẹ̀ làwọn nǹkan ṣeré ọlọ́kan ọ̀jọ̀kan ó ti wà ní sẹpẹ́ o, táwọn ọmọ yín ò fi máa ṣeré lásìkò tí wọ́n bá wà nínú ọgbà iléeṣẹ́ wa. Kò tán síbẹ̀ o, bẹ́ẹ̀ ni wọ́n tún máa kópa nínú àwọn ìdíje ọlọ́kan ọ̀jọ̀kan tí wọ́n sì tún máa fẹ̀bùn ṣèfàjẹ́ látọjọ́ 1 oṣù 12 tí bàbá kérésì bá ti gún wà sínú ọgbà iléeṣẹ́ wa. ₦1,000 péré, 1,000 náírà lọ́mọ kan ó fi máa wo bàbá kérésì tí ó sì máa gbẹ̀bùn relé. Fún ìwádìí, ẹ pè 08064489565 àti 07060576692. Bàbá kérésì iléeṣẹ́ Fresh FM ló ń kí wa pé ọ̀pọ̀ ọdún là á ṣe o.
Ọdún tí bẹ láyé tí kérésì ló yàtọ̀ tó jádùn alárinrin.
Ẹ káàbọ̀ padà sórí ètò lórí pápá nìkan ní Fresh FM 106.9 pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìsàn níbi tá a ti láǹfààní láti jára wa tán bó ti ń ṣẹlẹ̀, bó ṣe lọ, bó ṣe ń jẹ́ gangan nínú ìròyìn eré ìdárayá ni tí ò ní wọ́n pẹ́ tàbí ṣùgbọ́n kankan nínú ọ̀yá já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kó yé wọn tán. Ẹ ti mọ̀ pé ajá ń já tẹ́tẹ́ rí yẹn, ó máa ń díjà sílẹ̀ dígbòrò ayé ni. A gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jáyé tì náà, a gbọ́dọ̀ jáyé bẹ́tà kádẹ̀ tó ṣàlàyé rẹ̀ kó tún yẹ yín tán ni bó wọ́n ṣe ń forí gbẹ̀fà sọ́kàdẹ̀ gbàgbà sùn náà wọn. Ẹ já ṣàlàyé rẹ̀ kúnnákúnná o, kájọ wo bó ṣe ń géra wọn bí ẹni gélá. Ẹ ti mọ̀ pé ẹgbẹgbẹ̀rún ègè kọ́dà bẹ́ẹ̀ bá dilẹ̀ gòfà jù bẹ́ẹ̀ lọ, ẹrú gbẹ́ ẹ̀yọ̀ kan nìyẹn o. Mọ́tà dátà mọ́ gbé bọ́dì fánálì. Ẹ jẹ́ tó fẹ̀ tòkèlú ti sàlẹ̀ gbègbè ká tó sáré tó jára wa tán o pẹ̀lú bó ti ń ṣẹlẹ̀, bó ṣe lọ, bó ṣe ń jẹ́ gangan nínú ìròyìn eré ìdárayá ni. Ọjà bá ti ń ta lórí ètò yìí lórí tàwọn kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Nàìjíríà tí a ṣe ẹ fẹ́ gbọ́, ṣe ẹ fẹ́ mọ̀. Victor Osimhen ó ti gúnlẹ̀ sórílẹ̀-èdè Morocco lọ́wọ́ báyìí o. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ipe Victor Osimhen ó ti sọ̀kalẹ̀ sórílẹ̀-èdè Morocco nílùú Tàǹjà báyìí ni. Ibẹ̀ gángan náà ti kí káàbọ̀ sáàrin àwọn akọni wọn máa gbá bọ́ọ̀lù kan gbá bọ́ọ̀lù Super Eagles Nàìjíríà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ wípé o lọ́wọ́lọ́wọ́ báyìí, ọdẹ Jude Ighalo yóò mọ̀ gúnlẹ̀ sórílẹ̀-èdè Morocco. Ìyẹn bá bá di ọjọ́ Alámísì lọ́la nìyẹn o. Ó ní ọmọ darapọ̀ máwọn akẹgbẹ́ wọn láti palẹ̀.
Mọ́ wo bó ní ó ṣe jẹ́, bó ní ó ti ṣẹlẹ̀ gangan, bó ti lọ, bó ti ṣẹlẹ̀, bó ṣe ń jẹ́ nìyẹn o. Tá a dẹ̀ ń jẹ́ ayé better níbi tá a ti ń ṣàlàyé rẹ̀ tó ti ń kúnná nìyẹn. Ọ̀yá, ṣe ẹ̀fẹ́ gbọ́sẹ̀ ẹ̀fẹ́ mọ̀ pẹ̀lú bí nǹkan bó ṣe rí lọ́wọ́ báyìí fún ẹgbẹ́ gbọ́bọ́lù Chelsea International, wọ́n ṣe ń palẹ̀ mọ́ láti wọnú ìdíje ti M&S Samurai League lọ́ba yìí ó láti lọ kojú kẹgbẹ́ gbọ́bọ́lù wọn lógúnjọ́ oṣù táwà nínú rẹ̀ yìí nìyẹn. Àwọn àti kẹgbẹ́ gbọ́bọ́lù M&NFC ó ní wọ́n kọ́kọ́ jọ fojú rìn jù dáadáa nínú ìdíje líìgì ọ̀hún ni. Lónìí, erukula lọ́sọ ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́lù Sharks FC International, Sharks FC látàdó Èkìtì yìí yóò kojú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Sharks FC International nínú fẹsẹ̀wọnsẹ̀ ni o tó fi ń gbáradì dáadáa láti múra lẹ̀ ká tó wọnú ìdíje líìgì ọ̀hún lọ tí wọ́n lọ lórí pápá ìgbàbọ́ọ̀lù ti Ado Grammar School l'Adó Èkìtì gangan ni ó ti máa wáyé. Níbẹ̀ ni ó ti máa ṣẹlẹ̀ o. Láago 3 lónìí ó ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kópa bojú ara wọn dáadáa ni. Ọ̀yá, bó ṣe ń ṣẹlẹ̀ rè lẹ́yìn ìyá 2-1 tí kọ́ ẹgbẹ́ bọ́ọ̀lù Sharks FC International tí wọ́n fi jẹ Falcon FC ló wá láti Ìyìn Èkìtì lọ́jọ́ Sunday nìyẹn o, nínú ìkọlẹ̀ lọ́rẹ̀sọ̀rẹ̀ tí wọ́n fi ń palẹ̀mọ́ níwájú ara wọn. Lónìí gángan lónìí, wọ́n tún kojú kẹgbẹ́ bọ́ọ̀lù ti Sharks FC lọ́dọ̀ tí wọ́n ní. Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀? Ọ̀rọ̀ bẹ́lẹ̀ tọ̀ fìyẹn lẹ̀. Ọ̀yá, pápá ní pápá lórí pápá nìkan ní Fresh FM 106.9 eléyìí, Adó Èkìtì láwà nílé orin gangan nìyẹn o, níbi tá a ti ń jára wa tán. Ṣé ẹ fẹ́ mọ bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń jẹ́ gangan? Ẹ jẹ́ tó fún yín tán. Ó ti di woro sí woro, ọ̀rọ̀ ti bọ̀rọ̀ yọ lórí àwọn ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù Rivers Angels torílẹ̀-èdè wa Nàìjíríà. Lánàá, ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù tóbìnrin ti Mamelodi Sundowns Ladies, wọ́n ti fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Rivers Angels orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti júwèlé fún wọn pẹ̀lẹ́gbà tí wọ́n tẹ́ sí wọn lára nínú ìkọlù ìdíje ti CAF Women Champions League. Ìkọlù kejì nìyẹn o, ìyẹ́lẹ̀ kejì nìyẹn o, tí ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù torílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fara gbẹgbà láti ìgbà tán ti pàdé ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù ti Asfas láti orílẹ̀-èdè Morocco lọ́dọ̀ tiwọn ni. Ṣé ẹ fẹ́ gbọ́? Àná gángan lànà ó ní ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù láti orílẹ̀-èdè ti South Africa onátúnà Rivers Angels torílẹ̀-èdè wa Nàìjíríà ní ó kàn sódò ni, níbi tí kọlù yẹn ti gbóná dáadáa. Àbájáde ìyà yẹn túmọ̀ sí wípé ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù ti Rivers Angels lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti jápa o kúrò nínú ìdíje ti CAF Women Champions League tí ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè ti Egypt nìyẹn. Ṣé ẹ fẹ́ gbọ́ báyìí bí nǹkan ṣe wà lẹ̀? Ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù ti Vihiga Queens látọ̀dẹ̀dẹ̀ Kenya lọ́jọ́ Jímọ̀ ní ó ní wọ́n kojú kẹgbẹ́ bọ́ọ̀lù ti Rivers Angels. Ìkọlù tí wọ́n gbà tí wọ́n fi máa rẹ lẹ́nu kódà bí Rivers Angels bàbá nà wọ́n ní 10-0 tán, nǹkan ọ̀bá nǹkan kan mọ́ o, wọ́n gbọ́dọ̀ gúnlẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà ni. Bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń jẹ́, táàdẹ̀ ń jára wa better. Ọ̀rọ̀ bẹ́lẹ̀ tọ̀ fún wọn ni o lápá bí mọ́ wáyé. Ọ̀yá, kojú ogun já sáré jọ wuyẹ̀ nǹkan kan wò báyìí. Bó ṣe jẹ́ pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Rivers Angels Nàìjíríà wọ́n ti já pa. Ṣé agbára Nàìjíríà ká? Ẹ jáwọ́ báyìí, Super Falcons Nàìjíríà yẹn, ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, agbára wọn ò ká àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè South Africa nígbà tó pàdé nínú kọlù ABC níjó ní lánàá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rivers Angels tí ń ṣojú Nàìjíríà nínú ìdíje ti CAF Women Champions League àkọ́kọ́ ọdún ẹ̀ nù o, wọ́n pàdé Mamelodi Sundowns láti South Africa náà, agbára wọn ò tún ká. Ṣé ká sọ pé lé ẹ̀ bọ́ọ̀lù obìnrin nílẹ̀ adúláwọ̀ ti kúrò Nàìjíríà, ó ti wà lórílẹ̀‐èdè South Africa báyìí?
Á di pé mo ti ń fọn rere rẹ̀ láti bí ọjọ́ mélòó kan lórí ètò pé tá a bá wò láti líìgì obìnrin títí tó fi dé àjọ Super Falcons, láti rí wípé orú ẹ̀ ìṣọwọ́gbá bọ́ọ̀lù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bí àwọn ọkùnrin wa ṣe jábọ́lẹ̀ ta kò ní Giant of Africa, àwọn obìnrin náà ti ń jábọ́ kúrò ńbẹ̀. Tá a bá wo ìgbà tó dàrin kan lánàá, èmi gangan kò kàn lè ṣe sọ ni pé mo kábàámọ̀ pé mo waste data mi Láti fi wo match yẹn, because ìṣọwọ́gbá bọ́ọ̀lù àwọn ọmọbìnrin Rivers Angels kò sí ẹjọ́ mọ́ bí ìgbà tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù.
láti fi wò. Kí ló dé?
Toward to the end of second half ni wọ́n tó ń di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú mọ́ra. And then nǹkan tí mo tún discover bẹ́ẹ̀ ni pé pass wọn kò wá accurate. Láti goalkeeper, láti ọ̀dọ̀ goalkeeper tó fi dé defender, wọ́n ṣe iṣẹ́ tó yẹ pé àwọn èèyàn òṣìṣẹ́, àwọn dẹ̀yìnmí àǹkó, bí wọ́n bá ṣiṣẹ́ gidigidi lánàá ni wọ́n bá na ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rivers Angels kọjá ẹyọ kan. Lóòótọ́, tá a bá ní parọ́, tá a bá wo ìdíje yẹn, referee yẹn ṣe àṣìṣe, ṣùgbọ́n mo ti mọ̀ fún rí rẹ̀ pé mo hate láti concede early goal, but mo like láti score early goal. 16 minutes yẹn ti jẹ goal yẹn, àwọn ọmọ yẹn dólé lórí ni. And àwọn technical crew, technical coaching crew Rivers Angels, èmi wò ó lánàá lẹ́jẹ́gẹ́ wípé ó yẹ kí wọ́n tètè rí àkíyèsí kan tó ń lọ lórí field, because tá a bá wo àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù South Africa yẹn, wọ́n jẹ́ àwọn ọmọ tó kéré, wọ́n kéré, wọ́n kéré, wọ́n dẹ̀ tóbi. Ẹ ti understand? Wọ́n kéré, wọ́n ò tóbi.
Wọ́n sáré, wọ́n lè speed, wọ́n gbá match yẹn, wọ́n gbá bọ̀, fast game ni wọ́n play pẹ̀lú àwọn kan River Angel. Àwọn ọmọ wa, àwọn tó tóbi ìyá ń bẹ́nu wọn, àwọn tó kéré ló pọ̀ jù ní o díẹ̀ làwọn tó kéré, bóyá bí àwọn Monday àkó.
Àwọn màmá.
Làwọn tó kéré. Ẹ bá dẹ̀ wọ àwọn yẹn, àwọn fast, wọ́n bá gbá fast game, àwọn náà dẹ̀ fẹ́ bá wọn gbá fast game ló fún River Angel ní problem lánàá yẹn. In fact, ìdíje yẹn dùn mí gidi gan. Ó jẹ́ ìdíje tó yẹ pé ọba ojú ọjọ́ jẹ́ fún mi lánàá, because mo ti wò pé River Angel yẹ wọ́n gbọ́dọ̀ at least gbogbo attempt tí wọ́n rí, ó yẹ kí wọ́n convert láti jẹ goal ní second half. Tá bá ṣe lè gbọ́ draw ni, a mọ̀ wò pé hope wà láti qualify ní.
Nígbà wọn bá kojú jọ Jímọ̀.
But ìdíje yẹn kò, àwọn ọmọ yẹn ti heavy jù, wọ́n heavy, àwọn tó tóbi ló pọ̀ nù wọn, so wọn ò lè gbá fast game tí South Africa play.
Ọ̀ọ́yá, bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ gangan, àwọn aláṣẹ ìdíje líìgì obìnrin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ fáwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa kópa nínú ìdíje ti NWFL ní sáà tuntun lẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ láìpẹ́ jọjọ nìyẹn náà. Ṣe é fẹ́ gbọ́? Wọ́n ní kọ́mọ́dì kíákíá, kọ́mọ́dì wọ́lù ńkọlù, wọ́n ní kẹ́tẹ̀tẹ̀ tamara o láti fowókọ àwọn máa gbábọ́ọ̀lù wọn tí wọ́n máa kópa o nínú ìdíje ti líìgì àwọn obìnrin ní sáà tuntun lẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ yẹ. Wọ́n ní ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2021 yìí o, ó ní gbogbo forúkọsílẹ̀ nígbó ìpín rẹ̀ lọ́gbọ́dọ̀ pín tán, débi wípé àwọn ọ̀gbọ́dọ̀ gbọ́ wọ́n ní tàbí ṣùgbọ́n kankan nígbà tí ìdíje líìgì àwọn obìnrin orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń palẹ̀ mọ́ láti bẹ̀rẹ̀ bó bá di ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2021 ni. Ọjọ́ ọ̀rọ̀ balẹ̀ àdìtọ̀ ní ìkànnì Fresh FM 106.9 l'Adó Èkìtì lápá àbí gangan ni o. Lánàá, nínú ìdíje ti Women's Champions League nílẹ̀ Yúróòpù, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, wọ́n fi ya 7-0 ni o. Ó náà fi jẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Servetus látòdílẹ̀ Sweden tí wọ́n lọ ká wọn mọ́bẹ̀ dáadáa. Victor Sesson, aláṣẹ gbogbo Chelsea, aláṣẹ gbogbo chọ́mọ̀, aláṣẹ gbogbo tàdó Èkìtì gangan nìyẹn náà. Ṣé ń gbọ́ bó ṣe rò? Èèyàn tó lù fi mọ́ Chelsea, àwo ti ṣèyí Chelsea gbogbo mísọ̀jánà. Ẹ̀yin ọmọ Chelsea, wọ́n lé yín, àwọn obìnrin yín ràn 7-0 ni ó náà fi jáwé olúborí lóde Sweden lánàá gangan nìyẹn o. Nínú ìkọlù ìdíje líìgì tí ń bẹ nílẹ̀ Europe nìyẹn. Abala àkọ́kọ́ ni ó làwọn ọmọbìnrin agbábọ́ọ̀lù Chelsea náà ti kọ́kọ́ gbé 6-0 jù sínú àwọn ni. Ìkọlù méjì àkọ́kọ́ Chelsea rèé nínú ìdíje ti UEFA Champions League tí wọ́n ti jáwé olúborí ní kọ́mọkọ́mọ ní sáà yìí nìyẹn o. Lọ́jọ́ Sunday ni ó ní wọ́n mọ̀ palẹ̀mọ́ lẹ́kọ̀ọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City táwọn obìnrin nìyẹn o, nínú ìdíje ti Women Super Cup nílẹ̀ ti Gẹ̀ẹ́sì, níbi wọ́n ti pàdé ara wọn nù. Ọjọ́ ọ̀rọ̀ bá dàdìtọ̀ fún wọn tán o. Ṣe é fẹ́ gbọ́, ṣe é fẹ́ mọ̀? Lónìí, eruku lálọ́ sọ, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal palẹ̀mọ́ o ti tàwọn obìnrin ni láti lọ sórílẹ̀-èdè Denmark lọ́ọ̀rẹ́ kojú kẹgbọ́ọ̀lù sí HB Koge, níbi tí wọ́n ti pàdé ara wọn o. Pẹ̀lú ọ̀rọ̀ tó tẹnu akọ́nimọ̀gbà ẹgbẹ́ agbábọ́ọ̀lù tàwọn obìnrin Arsenal jáde nígbà táwọn oníròyìn tán bí léèrè, Jonas Edward ó ti sọ̀rọ̀. Edward ti sọ̀rọ̀ sígboro ayé. Ó láwọn akọ́nimọ̀bìnrin agbábọ́ọ̀lù Arsenal òun o tóun kójọ lásìkò tá a wà yẹ. Ó níṣẹ́ ìfẹ́ gbọ́, wọ́n ná lágbára dáadáa, kókórókó ni ó wọ́n lágbára dáadáa láti jà fún ife ẹ̀yẹ márùn tó ṣe pàtàkì ní sáàyè tó jẹ́ tàwọn obìnrin ni o. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tóbìnrin Arsenal, bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n bẹ ní final FA Cup nílẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn pẹ̀lú obìnrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n jọ fìjà pẹ́ ta o. Wọ́n bá di ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2021 ni o. Ìyá yọ̀kan péré báyìí ó ní kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin Arsenal ó náà ti tẹ́wọ́ gbà náà ti jẹ nínú ìdíje ti UEFA Champions League tàwọn obìnrin nìyẹn, nígbà tí kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona tó fún wọn ní 4-1 nígbà náà. Ó yẹ kẹ́ ẹ rántí dáadáa. Ọjà lónìí, wọ́n bá di aago 7 kù ìṣẹ́jú 15 lálẹ́ tòní, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal wọ́n bọ̀ sórí pápá ni táwọn obìnrin wọn ta pọ́npọ́n dáadáa. Ọjà lónìí yìí kan náà ni àwọn obìnrin agbábọ́ọ̀lù kẹgbọ́ọ̀lù ti Barcelona àti Ovem wọ́n jọ pàdé ara wọn. Benfica pẹ̀lú kẹgbọ́ọ̀lù ti Akin ni wọ́n jọ mọ̀ wákò lọ́dọ̀ tiwọn. Obìnrin kẹgbọ́ọ̀lù ti Bayern Munich òun pẹ̀lú Lyon. Ṣe é rántí kẹgbọ́ọ̀lù Lyon yìí? Alágbára nìyẹn nínú ìdíje líìgì nílẹ̀ Europe tàwọn obìnrin. Ṣe é fẹ́ gbọ́, ṣe é fẹ́ mọ̀? Lónìí gángan lónìí, wọ́n jọ láǹfààní láti fojú ní ju dáadáa. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti tọ̀ fìyẹn lẹ̀, já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kò yé wọn tán o. Ẹ ti mọ̀ pé ajá ń jà tẹ́tẹ́ rí yẹn, ó máa díjà sílẹ̀ nígboro ayé ni. A gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ jáyé tì náà, a gbọ́dọ̀ jáyé bẹ́tà ni o. Kádẹ̀ tó ṣàlàyé rẹ̀ kó tún yé yín tán ni. Ọyẹ ẹ̀ tún gbọ́ mi dáadáa bí nǹkan ṣe wà lẹ̀ bó ṣe ń lọ yìí o. Ṣé ẹ rí ọmọ agbábọ́lọ́wọ́ yẹn, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Manchester United nígbà kan rí ni, ìyẹn Rio Ferdinand, ó.
Ti sọ̀rọ̀ lórí akọ́nimọ̀gbọ́ gbọ́bọ̀lù tí Manchester United àsìkò yẹ, ẹni tí í ṣe Ole Gunnar Solskjaer. Ó ti ní ẹ wò ó, ní bí wọn bá sack Solskjaer, ó náà yẹ kó jẹ́ wípé o òun gángan máa gbé kalẹ̀ ní ipò òun òṣìṣẹ́ mọ́. Kó ṣe bí Steve Bruce, akọ́nimọ̀gbọ́ gbọ́bọ̀lù sí Newcastle níjó ní ipò òun òṣìṣẹ́ mọ́. Ó ní ṣùgbọ́n òun ọmọdé rẹ̀ tó ṣe tó dúró gẹ́gẹ́ bí akọ́nimọ̀gbọ́ gbọ́bọ̀lù sí Manchester United, nítorí nǹkan ti bọ́lẹ̀lẹ̀ jìnnà ni. Ṣe é tó fẹ́ gbọ́ lónìí, nǹkan máa tó di nǹkan. Ọ̀rọ̀ ń kọjá lọ báyìí nínú kẹgbọ́n sí Manchester United àti lórílẹ̀‐èdè Faransé ni o lórí Paul Pogba. Kò dájú pé Paul Pogba bọ̀ sórí pápá mọ́ ní sáà 2021 yìí o, títí tí ó fi parí lọ́dún 2022 ni. Paul Pogba, àwọn dókítà kẹgbọ́n ti orílẹ̀‐èdè France, wọ́n ti sọ̀rọ̀ lórí ọmọ agbábọ́ọ̀lù àárín gbùngbùn ikọ̀ agbábọ́ọ̀lù tí Manchester United yìí o. Wọ́n ní bọ́jà ni tàbí ṣùgbọ́n ó ní Pogba fi bọ́ sórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù tí Manchester United parí ọdún 2021 ní gẹ́gẹ́ bó ṣe wò nínú èsè tó ṣe lọ́jọ́ Monday nígbà tí ń gbáradì pẹ̀lú kẹgbẹ́ agbábọ́ọ̀lù tó dílé rẹ̀ nìyẹn. Wọ́n ní yọgbà tó ọ̀sẹ̀ 6 tàbí ọ̀sẹ̀ 8 ni kó tó di pé Pogba gbà padà dé. Ọjà bò ní ó ṣe wá jẹ́ o lọ́dọ̀ tàwọn ọmọ agbábọ́ọ̀lù tí Manchester United ni. Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀? Nígbà tí Pogba ń gbáradì, ibẹ̀ gángan ló ti fi tán rẹ̀ ló ti fi ṣèṣe. Wọ́n ti sọ o, wọ́n ní àyẹ̀wò tán tí wọ́n ṣe yé, ó sọ fún wọn wípé kó tó di pé ògùn òṣìṣẹ́ lára Paul Pogba láì ṣe pé mògógóró, àá jẹ́ wípé ó yọ gbà tó ọ̀sẹ̀ 6 àbí ọ̀sẹ̀ 8 nìyẹn o kó tó padà dé sórí pápá ni. Ọyẹ ẹ̀fẹ́ gbọ́jẹ́ fẹ́ mọ̀, ṣe mọ̀ pé Pogba bàbá ti di oṣù kẹfà ọdún 2022, ó làdé rẹ̀ ọ̀tẹnubẹ̀pọ̀ pẹ̀lú kẹgbẹ́bọ̀lù tí Manchester United, níbi tí ó ti máa palẹ̀ mọ́ láti jáde kó olùkẹ́gbọ́ọ̀lù tí Manchester United. Níbo ló fẹ́ já sí o? Ọ̀pọ̀lọpọ̀ àwọn máa gbọ́bọ̀lù Manchester United ló jẹ́ pé wọ́n bẹ nínú èsè tára wọn ọ̀dà ṣákáṣáká mọ́ fọlẹ́gùnà Solskjaer, á jẹ́ pé wàhálà sí wàhálà ni ó fàákọ́nìmọ̀gbẹ́ kọ́gbọ́n tí Manchester United ni. Ẹ̀yin tí máa ń yó, níbo lẹ fojú sí? Ọjà bolúwájú fámilúgbà, wọ́n níṣẹ́ ẹ̀ tí ń gbàwẹ̀ kéèlà supermarket. Ẹ̀yin tí Manchester United, kí la gbá lánàá nìyẹn náà. Mark Adémọlá àti bàbá ọyẹ kò bí ṣìtù ṣe ń gbọ́ mi bó ti ń lọ bó ti ń rọrè ṣe ń tún wá tún jẹ́ àyín tán o. Dọ́lápọ̀ gbogbo Manchester United ní gbogbo ẹgbẹ̀ wá nìyẹn o. Ládùú Èkìtì lágbára bí nìyẹn náà. Fọ́tù general, ó ti di ọjọ́ mélòó báyìí? Ẹbí ra yín léèrè tọkùnrin yẹn Ole Gunnar Solskjaer tó sì ń jẹ́ akọ́nimọ̀gbẹ́ kọ́nimọ̀ tí Manchester United lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní Manchester báyìí ó ní wọ́n ń wò wípé o ó dàbí ẹni páwọn bọ́ọ̀dù Manchester United wọn àmọ́ mọ́ tí wọ́n ń ṣe ni. Wọ́n lọ yẹ kán ti lé bàbá yìí dànù o, àmọ́ wọn lè gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ o. Àtúgbọ́ wípé o àwọn bọ́ọ̀dù kan wọ́n dó gbarigidi sẹ́yìn tí Ole Gunnar Solskjaer ni ó wọ́n ní kó máa ṣèjọba lọ. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní Joel Glazer nìkan, Joel Glazer nìkan òun náà lápàṣẹ apàṣẹ o inú kan gbọ́dọ̀ sí Manchester United tó lè lé Ole Gunnar Solskjaer lọ. Ṣùgbọ́n títí dàsìkò yẹ, Joel Glazer, ọmọ bàbá olówó Manchester United, kọ̀mọ̀ tí ìwí nǹkan kan báyà kọ́ lọ tàbí kọ̀ lọ ni. Kódà ti gbọ́ wípé o Ole Gunnar Solskjaer ó pe báàgì rẹ̀ ránṣẹ́, ọ̀pọ̀n sẹ́yìn, ó tún jáde, ó tún gbọ́mọ lọ́wọ́ nígbà tí lọ sódèdè Norway ni o lásìkò FIFA break eléyè. Bó o ní ó ṣe wá jẹ́, ṣé tó bá padà dé ni wọ́n ń dúró dè ní àbọ̀ òun gangan wọ́n ti fẹ́ fún un lákàmọ́ o? Orílẹ̀-èdè rẹ̀ gan ti sọ̀rọ̀, wọ́n ní bá ti lé ọ ilé ilé rẹ̀ o máa padà bọ̀ wálé ogún òsì jáwò báyìí. Ó ti dọjọ́ mélòó ẹ látìgbà tó ti fara gbẹgba? Mo sì pé tí ń kájọ́ bíi 3 báyìí tó ti fara gbẹgba lọ́wọ́ ẹ̀kọ́ ẹgbẹ́ Manchester City nínú kọlu olórogún tó jẹ́ pé wọ́n ní ọjà lábùkù ní orí pápá àgbábọ́ọ̀lù Old Trafford tí wọ́n ti nà wọ́n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń pariwo báyìí pé ọyẹ̀ wọn ò ti lè àwọn ọmọ agbábọ́ọ̀lù Manchester United nígbà kan rí, àwọn náà ń sọ̀rọ̀ ìpè àbí wọn bá lè ó yẹ kí òun gan kó náà pàṣẹ lílé ara rẹ̀ báyìí. Ojú ò lẹ ṣe wù sí lóòótọ́? Ṣé gbèsè sótọ́ sí Ole Gunnar Solskjaer bí àwọn bọ́ọ̀dù tí wọ́n ń wò wọ́n mọ̀ tí wọ́n ń ṣe ni?
Ṣẹ́rí láàrin yẹn, tá bá wo ìdíje mẹ́ta tí wọ́n fún, a rí i pé kó tó di pé wọ́n gbà ìdíje Manchester City ni mo ti sọ pé match méjì tó ti gbá sẹ́yìn, ó win ẹyọ kan, ó dẹ̀ draw ẹyọ kan.
Bẹ́ẹ̀ni, nínú ìdánwò mẹ́ta tí wọ́n fún.
nínú Ìdánwò mẹ́ta tí wọ́n fún. So kò èmi ò tí ì rí ẹ̀rí tó dájú kankan tí wọ́n lè fẹ́ sọ pé bóyá àbí torí eléyìí làwọn fi fẹ́ lè, àbí tó bá yí pé wọ́n decide wọ́n kàn lè tán pátápátá pé kó kúrò ní team àwọn. And ẹ bá dẹ̀ wò, ìgbà táriwo pọ̀ ní Manchester, òun gangan gbé báàgì rẹ̀ àtàwọn ọmọ àti
Wọ́n lọ gbafẹ́ lọ nígbà tó mọ̀ pé break wà.
Wọ́n lọ fún break láti lọ sinmi. Àwọn kan ní sọ yẹ kó lọ break.
Àṣé kò yẹ kó lọ break?
Kọ́mọ gba tìtorí àkọ́mọ ṣe rí. Èmi ò tí ì support láti jẹ́ pé kí wọ́n lè tẹ́ bá ní kí n vote, because inú ìdíje mẹ́ta tí wọ́n fún, kì í ṣe mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n yẹ kó lọ lose méjì, ohun ẹ̀yọ̀ kan àbójú ẹ̀yọ̀ kan, ó lose méjì, ẹ̀yà lè sọ pé bóyá kí wọ́n lè. Àná àwọn tẹ́ńdẹ̀ rí náà tẹ̀ mọ̀, ó máa ń jẹ́ COVID-19 tó wà, ó jẹ́ kí gbogbo team jẹ gbèsè. Tí wọ́n bá fi lè kọ̀wé, tí wọ́n bá fi lè sack ẹ́ nìsín, kò sí tọ́kàn òyìnbó, wọ́n gba gbogbo Nàìjíríà láti lè mọ̀ san owó tá a bá jẹ́. Àdéhùn wọn tẹ̀lé àdéhùn wọn, gbogbo ọdún tó ti ṣe, wọn á gbowó rẹ̀.
But owó yẹn náà ń sìn tí wọ́n bá lé, wàhálà náà ló tún jẹ́ fún ikọ̀ Manchester United tí ó bá sówó ńlẹ̀ láti tún san owó yẹn. So kí wọ́n sì filẹ̀. Á rí i pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, ìgbà wọn kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n kojú àwọn tíìmù tí agbára wọn ká bọ̀ nísìn, á rí i pé àwọn náà ti ń jáwé olúborí. So ó ń fi Man U ní wọ́n padà borí rẹ̀. Èmi ò tí ì support lájẹ pé kí wọ́n kọ̀wé lé Ole Gunnar Solskjaer, but ibi
Kókó náà sì mọ̀ fi wèlẹ̀ kó náà ní reason kankan láti sack ara rẹ̀.
tó bá jẹ́ wípé Iṣẹ́ gangan bá ti sú òun tí ò bá yé mọ́, ẹ rí i pé mo sọ láàrin ìgbà kan pé ó yẹ kí bàbá ìgangan ó kọ̀wé lẹ̀, fipò lẹ̀ láti lọ sinmi. Guardiola máa ń ṣe dáadáa. Ẹ rí i pé Guardiola ti tó, ó ti ní plan rẹ̀ lẹ̀ ní Manchester City.
Ó ti náà òun ní tún contract òun ṣe mọ́.
Òun ò ní tún contract Lọ́dọ̀ lóun ò ní gbaṣẹ́.
Ó sì lóun ò ní gbaṣẹ́ club mọ́. Country lòun ń lọ.
So ó ti tó àkókò, ti ṣiṣẹ́ lé. Ìgbà míì gan kó tó di pé lòun lọ sí country gan, tó bá ó kúrò ní Bayern Munich fúnra rẹ̀ láì lé, ó dẹ̀ lọ sinmi. Gbogbo àti wọ́n ń pè láti padà sí Barca, ó lóun ò padà. So tó bá lọ sinmi, á rí club mi ju kí wọ́n lè lọ. Mo support mbẹ̀ yẹn pé ó kọ̀wé fipò lẹ̀ fúnra rẹ̀ gẹ́gẹ́ láti mọ̀ bá career rẹ̀ pé òun ló resign o. Ó yàtọ̀ sí wípé a lé ọmọ lọ́lé.
Ẹ Ogun jásáré pẹnu fẹ̀kẹ́ lù lórí ikọ̀ ẹgbẹ́ ọ̀rọ̀ Aston Villa báyìí. Látìgbà tí Dean Smith tí ó ti lọ, òun náà ti wá kọ́ ni mọ̀gbà wọn. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ó dàbí ẹni pé ojú ń bẹ lára Steven Gerrard, ọmọ agbábọ́ọ̀lù Liverpool nígbà kan rí, tó ń bẹnu kọ agbábọ́ọ̀lù ti Rangers ní Scotland. Wọ́n fẹ́ gbé wá, òun náà fẹ́ dàbí ẹni pé èèṣù ọ̀fun báyìí láti wá gba iṣẹ́ nínú, ṣùgbọ́n owó kan bẹ tí wọ́n san fún Rangers bí wọ́n bá gbé bẹ́ẹ̀, 2 million.
Ah, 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 ẹ má jẹ́ kí n sọ báyìí, but máa padà sọ. Tí Steven Gerrard bá wá sí Aston Villa, ó wá sí àkóbá ńláńlá fún láti lọ fún career rẹ̀, láti lọ jẹ́ wípé àfojúsùn tí kan Liverpool ń wò lọ́jọ́ iwájú kó wá sí ìmúṣẹ, torí bó ṣe ń rí ìdíje ife ẹ̀yẹ gbà lórílẹ̀‐èdè Scotland, ìyẹn ló jẹ́ kí àwọn ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool ti fojú sí la gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí Barca bí wọ́n ṣe fojú sí Sevilla ní Saudi, tí wọ́n sì ń gbà lérò tipẹ́tipẹ́ pé pẹ̀lú gbà tó ń gba kọ́ọ̀pù ni wọn ò sì fẹ́ mọ irú ìkọlù tí ń gbá, wọn ò fẹ́ mọ irú bí líìgì bẹ́ẹ̀ ṣe le tó bọ̀.
fún career rẹ̀ àbí pé ó fẹ́ yé. tí wọ́n sì ń gbà lérò tipẹ́tipẹ́ tó wá wá sí ìmúṣẹ.
Wọ́n rí i pé láàrin àwọn akọ́nimọ̀gbá tó wà bẹ̀ lẹ́nu gbà tó débẹ̀, ó ṣàgbá ife ẹ̀yẹ náà. Tẹ́ bá dẹ̀ wo Steven Gerrard náà, ó ń ṣe iṣẹ́ gidigidi.
Ó gba ife ẹ̀yẹ fún Rangers, ife ẹ̀yẹ àkọ́kọ́ wọn látọdún 10 sẹ́yìn.
10, ó dẹ̀ tó unbeaten ló dẹ̀ tó fi gbà. Ó tún gba àwọn FA Cup wọn. Tó bá wá sí Aston Villa, ìyà jẹ́ dáadáa tí mò ń nà dáadáa. Yes, tí mò ń nà, because tó bá lè ní sùúrù, àfojúsùn tí Liverpool ń wò fún lọ́jọ́ iwájú, bóyá tí Jurgen Klopp bá kú, ó ṣeé ṣe káwọn náà pè láti wá materials tí ó dẹ̀ bá ní Liverpool yóò yàtọ̀ sí materials tó wà ní Aston Villa. Ṣé ti understand? But tó bá lọ wá sí Aston Villa lọ́wọ́ ẹ̀.
0039771069 tàbí 08111981069. Káwé rọ àwọn tí ó ń bẹ́ẹ̀ lé pẹ̀lú tó wà nílẹ̀. Hello.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀, ó kọjá àti ibo lẹ́tí láǹfààní láti pè sórí ètò yìí?
Ọba Adùnmíyà Adégòkè láti ìdè.
Ọ̀yá, mọ̀ ń gbádùn yín báyìí.
Ẹni tó ti yín ni Mr. Sport.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dára sá.
Ẹ ṣeun. 0039771069 tàbí 08111981069 ní nọ́mbà tó já sójú òpó lápá bí ẹ lóo.
Ẹ̀mí ẹ̀ káàrọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ọ̀rọ̀ ìgbìyànjú láti kọ́lé ni o.
Mò ń gbádùn yín.
Ẹ ẹ sà, nípa kan tí ọ̀gá mi Ògùn sọ nípa ti ṣìngẹ́rẹ́ jẹ́ tó bá wá sí Aston Villa yẹn, ìyà tó bá lọ, ìyà gan máa jẹ́ gan bẹ́ẹ̀. Bó wá bó ṣe wá náà láyé tó padà tó ti wá. Kòlòkòlò yóò kankan ṣe ní Aston Villa tó bá wá síbẹ̀. Ẹ̀kọ́ lẹ́sẹ̀ àbújá sà.
Ẹ ṣeun. Ẹ lóo, ẹlòmíín wà ń bí o.
Hello sir.
Ẹ káàbọ̀ sórí ètò yìí lórí. Ẹ bá ń parí ètò tẹ́ fi ń gbọ́ mi, ẹ jọ̀ọ́.
Àti pa ẹ nǹkan tí mo tẹ̀ rí ni pé ní ti Chelsea fẹ́ sọ̀rọ̀ lórí.
Ọ̀yá, mò ń gbádùn yín.
Ṣé ẹ rí coach Chelsea?
Coach Chelsea wo? Chelsea wo?
Thomas Tuchel ní sà.
À ń gbọ́.
Racist ni, kò fẹ́ àwọn black yẹn lójú, òun ló fún máa pa Chelsea lára nígbà tó bá pàdé àwọn Man City, Liverpool and this thing. Rògbòdìjà tó lọ ń gbá àtàkì, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó mórí àti túmọ̀ tó ń lé yẹn, ó jẹ́ problem ìṣẹ́ tó ìgbà tó lọ gbé báàgì wọlé, ṣe ó ṣe ìjà ló bá wà ń lẹ̀ òló Ayọ̀ Conte, gbogbo wọ̀nyẹn black ló ń face. Kò tẹ̀ bọ́dà pé kí ni àwọn black tó ń face yẹn, òun rẹ̀ mọ́ ó máa affect Chelsea. Nǹkan tí mo fẹ́ sọ nìyí tó ká gbàgbé àwọn tó kù.
Ọ̀dà, ẹ jẹ́ ń ṣe àtúnṣe kan pẹ̀lú ìwòye tí wọ́n báyìí tó máa ń sọ̀rọ̀ nípa black, bóyá wọ́n fẹ́ sọ pé Áfíríkà, bóyá wọ́n fẹ́ sọ nípa Áfíríkà, ṣùgbọ́n tó máa ń sọ nípa black, gbogbo àwọn tó ń dákọ̀ yìí náà black ni wọ́n, Rudiger black ni wọ́n. So tá a bá ń sọ̀rọ̀ nípa black, bóyá ẹ fẹ́ gbìyànjú àsọ pé kò fẹ́ ra àwọn Africa player lójú.
Hello.
Hello.
Ẹ káàsán, ọ̀rọ̀ abala dìtàn.
Orúkọ yín àti bulẹ̀ tí ń pè bá ń ṣe ní pápá nítorí àkókò yìí.
Ẹ màá ló ń pè láti mission jana.
Ó yẹ já wò bó ṣe ń lọ lórí ètò yìí.
Ẹ ṣé ọmọ ikọ̀ Man U lèmi, so mo fẹ́ sọ̀rọ̀ lórí Ole Gunnar Solskjaer yẹn.
Wọ́n ní tí wọ́n bá sack ẹ̀, ọbọ̀ yẹ kó náà ti sack ara rẹ̀, ojú ò lẹ́yìn ṣe wò.
Ẹ iṣẹ́ rí, mo fẹ́ sọ kínní kan, mo fẹ́ jẹ́ ká wo kínní kan. Ẹ já wo nígbà tá a ṣe bẹ̀rẹ̀ sí yẹn, wo kan Arsenal ń play, kò síyàn tí ò ń nà wọ́n ṣèbẹ́ rí, kò síyàn tí ò ń lọ Arsenal bọ̀. Ẹ wo gbà tó jẹ́ pé gbogbo wọn á forí korí, wọ́n fi kùlùkù, wọ́n béèrè ibo ni problem ti ń wá, ibo ni fault wà, ṣé láàrin player àti coach ni àbí báwo báwo. Ẹ pé gbogbo wọn fojú síbi kan, wọ́n sọ ibi tí ìṣù yẹn ti wá, wọ́n solve ẹ̀. Ókè, ẹ wo àwọn tí Arsenal wá ń nà báyìí, wo ibi tí Arsenal wà. So kì í ṣe pé kán
tí yìí tó ń palẹ̀ mọ́ láti tí yìí tó ń palẹ̀ mọ́ láti na Man U náà báyìí.
Ẹ ṣe mọ̀, ṣe rí kinní tí mo rí bẹ̀ ni pé fault náà tún wà lọ́wọ́ àwọn players. Ṣe rí, mo notice kinní kan lára Fernandes. Tábà ń bá big team play, Fernandes, mo rí kinní kan lára ẹ̀ bíi pé ó jọ èèyàn tó fẹ́ máa bẹ̀rù, tó fẹ́ ń bẹ̀rù àwọn big team yẹn. So mo rí kinní ẹ̀ náà lára Fernandes. Ṣe rí, bọ̀ kìíní o, nǹkan tí mo lè sọ náà ṣá, my own support pé màá ní kán sì fi ó lè sílẹ̀ fún season, kán sì filẹ̀ fún season. So maybe after this season, kán wo bó ṣe rí. Tí ò bá after this season, òun náà ní season tí ò bá gba anything. Last season báyìí, Villarreal gba cup tó yẹ ká gbà. So season náà báyìí, tí ò bá gba anything, kò di dandan pé bóyá fans ṣe ń ṣe debate, wọ́n ṣe kó tó ń fún ẹ̀. So ọ̀rọ̀ abala àdìsàn, ẹ ṣeun gan.
Ẹ ṣe o. Ẹ Bólú Ajíbàmí ó fẹ́ sọ nǹkan kan lórí ohun tí wọ́n mú wa.
Ẹ mo fẹ́ sọ nǹkan ni, like nǹkan tí ẹni tó pè lẹ́ẹ̀kan yẹn, nǹkan tó sọ, mi rírí, mi ìfẹ́ taratara gbà, mi gbàgbọ́. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé tá bá ti ń play big team, Solskjaer coach máa ń yẹ òṣì ló máa ń tò. Tactics tó bá ti ń lò yẹ gangan gangan gangan, òun ni òun jẹ́ kí so Fernandes àti àwọn attacker wa gbá bọ̀. Normal normal, tá a bá ń play bí eléyìí, àwọn ẹni tí mọ̀ pé ok, Fernandes yẹ gangan òun ni kí màá wá ẹ mú mọ́lẹ̀, but tactics tí bàbá yẹn náà ń lò kò help ẹ̀ rárá. So nǹkan tó sọ yẹn, mi fi taratara tẹ̀lé, mi gbà.
Ẹ tọ́ba wo bí ariwo ṣe wá ń lọ báyìí ní ìsìn pé bí wọ́n bá sack ẹ̀, wọ́n níbi tí nǹkan dé, ó dàbí pé ìgòyè mọ́ pé ó yẹ kó náà sack ara rẹ̀, kó ti kọ̀wé fipò lẹ̀. Ojú wo ló ṣe wo ìgbésẹ̀ sí?
Ẹ wò ó, Solskjaer yẹn, ah, ó ní lára. By now, èmi feel pé ó yẹ kó ti fi Man U lẹ̀.
Fúnra rẹ̀.
Fúnra rẹ̀. Ferdinand sọ pé kó tender lẹ́tà pé òun ò ṣe mọ́, pé òun fẹ́ máa bá tòun lọ. Ó yẹ bó ṣe rí ẹ̀ kó ra sọ pé òkè òun ò ṣe mọ́, kóun máa lọ ni. Nǹkan tẹ́mi rí nìyẹn. But ó lágídí, ó yìí fi pé òun yìí lè improve, òun lè improve tí máa ń yẹ, but èmi ò rí bẹ́ẹ̀. Normal normal, ó yẹ kó ti change láti last year, torí bó ṣe wà bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan kan tó lè ṣe fún Man U. Bá ṣe máa gbà nìyẹn. Mo rí Ronaldo àti Ronaldo, Sancho àti Varane tó rà yẹn, òun ló wá kúkú bá ló fún ní wàhálà.
Ló tú àṣírí rẹ̀ jáde ta.
ló tú àṣírí ẹ̀. Ọdún tó kọjá, ní sáà tó kọjá yìí, bá ṣe rí, like tàbá rí bí àwọn nǹkan tó lò, ó ń lo á lo Greenwood, á lo Rashford. Àwọn people yẹn ti mọ̀ pé òkè o, àwọn ilé kò sí nǹkan tó máa gbà fún Man U pẹ̀lú àwọn player yẹn. But tó bá rí tó yẹ pé ìgbà tó wá gbé Ronaldo síbẹ̀, tó gbé Sancho dé síbẹ̀, owó tó ti ná pẹ̀lú àwọn player tó wá rà, wọ́n expect pé òkè ọdún yìí o, ó yẹ kó gbà kọ́.
Kódà tó bá tí ì rí gbọ́, yẹ kó wà lókè kó o máa jà fún.
Bọ̀ báyìí, kò wá wọn bó ṣe máa lo gbogbo wọn mọ́, àti Ronaldo àti Cavani o, àti kí lorúkọ ẹ̀, àti Sancho. Ó ra Sancho pé òkè Sancho, mo fẹ́ rà ẹ́ sí 7, òun gbé Sancho sí 11. Ara problem coach ni àwọn èèyàn sọ pé coach wa pé kò yẹ kó ti sack ẹ̀. Èmi fi pé ó yẹ kó ti sack ẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́.
Kó ti wọ mọ́tò.
Van der Beek, ó ń gba Van der Beek, gbàtà ara Van der Beek, Van der Beek jẹ́ nǹkan tó pé ó lè play ball, ó lè play ball láti Ajax tatira. Ó dé Man U, ó bẹ̀rẹ̀ sí ní jókòó sí bench. Ó ti rí partner báyìí ní bench wọn, Sancho, ọ̀rẹ́ ni wọ́n báyìí ní bench.
Àwọn méjì wọ́n tún wá da five and six ní bench.
Ládùúrò owó.
Ládùúrò owó tó ra àwọn méjì.
Ọ̀dà lórí ètò lórí pápá nìkan ní Fresh FM 106.9, Àdó Èkìtì láwà yìí ó, nítorí àkókò tí kò mi papọ̀ mọ́ra dáadáa, ó ti di woro sí woro. Àtún láǹfààní láti pàdé lórí ètò yìí ó, níbi tá a tún ti rí ẹ̀ wò dáadáa. Ẹ jámọ́ là ń bọ̀, bá a bá ti gbéra kúrò ní àtún lọ wo bó ṣe máa jẹ́ ó láàrin kan ẹgbẹ́ bọ́ọ̀lù ti Sharks FC àti Chops FC International. Káwò nínú ìkọlù ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ lónìí. Coach Ogun, nǹkan kan máa ṣẹlẹ̀ lónìí pẹ̀lú Chops FC, bó ni?
A kò a kàn rọ àwọn olólùfẹ́ Choice FC láti jáde wá wo ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ ní Ado Grammar School pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sekas FC.
Aago mélòó nù?
Láago 3.
Ọ̀gá ọ̀dà náà ń bọ̀, àpàdé ara wa bọ́ba di lọ́la. Tọ́pẹ́ oyin sọ ó ti gborí wọlé, ó tó di woro sí woro. Ìjọ Mọ́tayọ̀ yín dọ̀bílẹ̀ Adékòjọ̀rọ̀ balẹ̀ àdìtàn lórí ètò lórí pápá ni níkànnì Fresh FM. Ẹgbẹgbẹ̀rún ègé ẹrú gò kan ni o. Ó dàbọ̀.